Good day, everyone. After I posted this video on my page yesterday, I want to convert from Muslim to Christian, and I want to take Jesus Christ as my personal Lord and Savior. Then, listening to my twin brother response. This is his response. See, you are a disgrace to yourself, not to the family. Thank God you say you know where you are coming from. You know what? I don't really have much to say. The only advice I have for you right now, I don't want you to call me your twin brother. Just forget that one. Nothing like twins. We are not like in this aspect. I'm not your twins. And the only advice I have for you now, I give you 12 hours. 12 hours. I give you 12 hours to go and delete that video from that page. That is the only advice I have for you now. And if you don't delete that video, so let me not talk yet. But I only give you 12 hours to go and delete that video. Thank you.
Welcome back. We all saw that video. Those are twin brothers. They are both Muslim. And the other guy said, one of the twin brothers said he's no more interested in Islam, that I want to join Christianity. And the other twin brother said, no, you can't do that. Don't even bother to come home. I saw a comment in the comment section where someone asked, are Muslims and Christians not worshiping the same God? Let me tell you the truth. Both Muslim and Christian are not worshiping same God. In fact, the Christian God is called Yahweh. That's a national God of Israel. It belongs to the Israelites. The God in the Islam is called Allah, and that Allah is the Lord of Kaaba. It belongs to the Arab. It is not the Supreme Being. I repeat, it is not the Supreme Being. If you are Yoruba, the Supreme Being is Olodumare. We all know Olodumare. And the reason why we have these issues is because a lot of us left what belongs to us and we are practicing, we are worshiping foreign gods, foreign deities. I know a lot of people will be wondering that how come one of the twin brother is talking to the other twin brother, telling him, don't come home, don't, because he left Islam. Now let me read one or two verses from the Quran for you so you can know the reason. Let's go to Quran chapter 58 verse 22. Surah Al-Mujadila, Quran chapter 58 verse 22. It says, you will never find a people who truly believe in Allah and the last day, loyal to those who defy Allah and His messenger. That is, you will never find anybody that is a Muslim that truly believes in Allah and the messenger and believes in the last day in Islam, loyal to those who are not Muslims, loyal to those, either you are Christian or you are atheist. You will never find a Muslim loyal to them. Now it continues, it says, even if they were their parents, their children, their siblings, or extended family. You can see twin brothers fighting. The one is fighting the other because the other left Islam. Allah said, you should not be loyal to your friend, to anybody around you that defy Allah and His messenger, that are not Muslims. Now let's continue. For those believers, because those Muslims, Allah has instilled faith in their hearts and strengthened them with a spirit from Him. When you see a Muslim fighting non-Muslim, it is the spirit of Allah that is in that person that is making that person to fight non-Muslim. Now, because Allah promised that person, it continues, it says, He will admit them into gardens under which rivers flow, to stay there forever. If you see a Muslim fighting non-Muslim, it is because Allah has promised them, if you do that, I will give you Al-Jannah, I will admit you into a garden under which rivers flow. All these are lies. Now, let's leave that. We all know that the supreme being is love. Olodumare is love, and Olodumare can never say something like this. Now, let's go to Quran chapter 4, verse 89. This is to the other guy that left Islam. You have to be very careful.
A lot of people are in Islam, they don't understand anything about Islam. They are just practicing Islam because their parents were Muslims and they were born into Islam. Now, Quran chapter 4 verse 89 said, they wish you would disbelieve as they have disbelieved. That those that are not Muslims, they wish that you that are Muslim, you should disbelieve, you should become like them. So you may all be allies, so that both of you will now be the same. So do not take them as allies unless they emigrate in the cause of Allah. Allah are now telling the Muslims, don't take them as allies, don't be friends with them unless they come into Islam, unless they become Muslim. But if they turn away, if they now tell you, no, I am leaving Islam, I am not practicing Islam again, Allah said, then seize them and unalive them wherever you find them. Now Allah said that such person should take you anywhere you are, they should unalive you. These are words of Allah. And me and you know that the Almighty can never say something like this. Now this to the other guy that left Islam, you have to be very careful. You have to live wherever you are, because Allah has promised them that if they unalive you, Allah will admit them into a garden under which rivers flow. And all these are lies. Before Allah can admit you into any garden under which rivers flow, you have to die. And it's all lies. There is no garden anywhere. There is no Al-Jannah anywhere. Islam is a political movement. It's a movement masquerading as religion. They want to unite everybody. They want to take you and rule you under Sharia law. And we have to be very careful. If we are Yoruba, you can see what is happening. You can see the way the Afars are doing. Islam is a bully to our culture and tradition. Because Islam will tell you what you do, what you believe in is not right. You have to believe in that Allah. And that Allah belongs to the Arabs. If you read Quran very well, if you read Surah to Quraysh, worship Allah, the Lord of this house, the Kaaba in Mecca. And even in Quran chapter 27 verse 91, Muhammad said that he has been ordered by Allah to worship the Lord of this city of Mecca. So if you are worshiping Allah, you are worshiping the Lord of Mecca. It is not the Supreme Being. Olodumare is the Supreme Being. And Olodumare can never ask you to kill anyone. It is not possible. So we have to understand, we have to know, we have to research on whatever religion we want to practice. And I want to let you know that Olodumare has no religion. We only have culture and tradition. There is nothing like religion. Religion is like a cold war. Religion was brought to enslave us, to collect what belongs to us, so they can take our land. Àwọn ìbejì, àwọn méjèèjì Mùsùlùmí ni wọ́n. Ìkan wá sọ pé òun ò ṣe ẹ̀sìn Islam mọ́, pé òun fẹ́ lọ di Christian, òun fẹ́ join Christianity, kóun máa lọ sí church. Nìkejì bá ní rárá, ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, ó ṣe máa ṣe bẹ́ẹ̀, àfi kó má wá sílé yìí. Ẹ dẹ̀ ti mọ̀ pé ẹni tó ṣe bẹ́ẹ̀ kò kí ló fà tó fi ṣe bẹ́ẹ̀, nǹkan tí Allah sọ ni. Ẹ̀yin èèyàn wa, a ní láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Islam àṣà àti ṣe Lárúbáwá ni tí wọ́n fi ń gba ilẹ̀. Wọ́n máa ń gbé kiri láti lọ fi gba ilẹ̀ ni. Òun ló yẹ kí n ṣàlàyé pé ẹni tó wu ìwà tó sọ pé ìkejì òun yìí kò gbọdọ̀ wálé, nǹkan tó Quran tó sọ ọ̀rọ̀ yẹn ó wà káàkà síta káwọn èèyàn gbọ́. Ẹnì kejì náà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ fún, ká tètè sọ fún òun náà pé kó tètè bá ẹsẹ̀ ẹ̀ sọ̀rọ̀, kó fi agbègbè ibi tó wà sílẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ti mọ̀ nǹkan táwọn ará bí máa ń ṣe nínú ẹ̀sìn wọn. Ẹ ká lọ sí Quran chapter 58 verse 22. Ó ní, you will never find a people who truly believes in Allah and the last day. O ò ní rí àwọn èèyàn kan tán gbàgbọ́ nínú Allah àti òjíṣẹ́ àti ọjọ́ ìkẹyìn. Loyal to those who defy Allah and his messenger. Kí wọ́n wá lọ máa ṣe dáadáa sí àwọn tí wọn ò ṣe tàlá àti tòjíṣẹ́. Even if they were their parents, kò bá jẹ́ àwọn òbí wọn tó bí wọn, bàbá yín, ìyá yín, their children, àbáwọn ọmọ wọn, their siblings, àbáwọn àbúrò wọn, àbẹ́gbọ́n wọn, àbí àwọn ìbejì wọn, Or extended family, or àbẹ́yàn kankan nínú àwọn ẹbí yín. For those believers, fún àwọn tẹ́rí tó jẹ́ mùsùlùmí yẹn, Allah has instilled faith in their hearts and strengthened them with his spirit from him. Allah ti mú ọkàn wọn le, ó dẹ̀ ti fi ẹ̀mí burúkú láti ọ̀dọ̀ òun Allah, ó ti wà nínú ọkàn àwọn ènìyàn, sọ gbọ́dọ̀ máa gbógun ti àwọn èèyàn ni. Tán bá ṣe léyìí, he will admit them into gardens under which rivers flow. Ó máa gbà wọ́n sínú ọgbà ìdẹ̀ra èyí tí odò ń ṣàn ní abẹ́, to stay there forever. Kán máa wà ń bẹ̀rẹ̀ sí lọ láéláé. Gbogbo wa mọ̀ pé irọ́ lásán ni. Kò sí garden kankan, kò sí ọgbà kankan téèyàn kankan ń lọ. Tó o bá ti kú, o ti lọ, a máa ń padà wáyé ni. Now, fún ẹnì kejì tí ó kúrò ní ẹ̀sìn, òun ló ní àyà ilé Quran chapter 4 verse 89. Ó ní, "They wish you would disbelieve as they have disbelieved." Wọ́n fẹ́ kó o ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́. So you may all be alike. Ẹ̀ lè jọ rí bákan náà. Wípé àwọn tí wọn ò gbàgbọ́ yẹn, wọ́n fẹ́ kẹ́yìn tẹ́ ẹ gbàgbọ́ kẹ́ ẹ jẹ́ kẹ́yìn náà ṣàìgbàgbọ́ kẹ́ ẹ lè jọ rí bákan náà. Ojú tí ẹni yẹn fi ń wò ẹ́ nìyẹn o. So do not take them as allies. Allah wá ní ṣẹ́rẹ́yìn tẹ́ ẹ gbàgbọ́ yẹn, má ṣe mú àwọn tó ṣàìgbàgbọ́ kó má bomú lọ́rẹ̀ẹ́ o. Allah ń sọ fún ìkejì ẹ kó má mú ìwọ tó jẹ́ ìkejì ẹ, kó tẹ́jọ jẹ́ twins yìí, kó má mú ẹ lọ́rẹ̀ẹ́ ayò. Unless they emigrate in the cause of Allah, àyàfi tó bá padà sínú ẹ̀sìn Islam. But if they turn away, tó bá wá gun orí tó ní o ṣe ẹ̀sìn Islam wọ́n ṣe o kúrò ní ẹ̀sìn Islam, then seize them, Allah ní kán jí ẹ gbé, and unalive them wherever you find them, kán jẹ́ pa ẹ́ níbikíbi tí wọ́n bá ti bá ẹ. And do not take any of them as allies or helper. Má ṣe mú kankan ní ọ̀rẹ́ ayò tàbí olùrànlọ́wọ́. Gbogbo wa mọ̀ pé Ọlọ́run Olódùmarè tiwa kò lè sọ àwọn ọ̀rọ̀ yìí. Quran tá à ń ká yìí, ọ̀rọ̀ Allah, ọ̀rọ̀ Muhammadu ni. Tẹ́ bá fẹ́ mọ ọ̀rọ̀ yọ́n ní Ifá ní ohun Olódùmarè. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí kò sínú Ifá àtọ̀dọ̀ tiwa. Olódùmarè tiwa sọ pé téèyàn kan bá ń ṣe nǹkan kan, tó bá tinú mọ̀ ṣe mọ́ kán pa á. Ìgbà tó ń gbẹ́sìn Islam dé, wọ́n anybody wọ́n ní ẹ lè ṣe nǹkan tó bá wùn yín. Ọmọ ìpégbà tó bá lọ ṣe, tó bá rí ọmọlúàbí ni wá, tó bá rí pé nǹkan yẹn ò dá, wá padà wálé. Ọlọ́run Olódùmarè tiwa kò dẹ̀ nẹ́sìn, àṣà àtìṣe lóní, àṣà àtìṣe la ní nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn Islam tẹ rí, wọ́n máa fi ń tako, ó máa ń gbógun ti àṣà àti ìṣe ìlú kọ̀ọ̀kan ni. Á ní nǹkan tẹ́ ń ṣe ò dáa, á fẹ́ gba tọwọ́ yín kúrò, kán lè sọ yín di Fúlàní, kán lè sọ yín di Lárúbáwá, kán lè gba ilẹ̀ yín. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.